All right, so now welcome, my people. Amala Freedom Fighter don do am again. You know, the person wey gets the interest of his people. Okay, so the thing now is that, you know, there have been a lot of things we've been hearing that the Kwara State governor actually said that he doesn't want Oloye Sunday Igboho in his state. And a lot of people came out, started pleading to the state governor that please, you have to have the interest of your people at heart. I mean, because this bandit has been killing, fine, fine people up and down. And if you don't allow Iru Ekun Security Network, Oloye Sunday Igboho security to come into the state, how can we curb these kidnapping cases wey dey happen every now and then? So I believe say maybe they had this indoor meeting or maybe something happened. I don't know. I mean, there is a change of mind and plans, and you know, they later invited Oloye Sunday Igboho to come in, you know, to start the security network. And yeah, today Oloye Sunday Igboho eventually came in and they, you know, inaugurated Iru Ekun Security Network in the state. That's the, I mean, Kwara State. And, you know, he said a lot of things which I want us to hear together in this video. And we are going to share our opinion, you know. So as we dey watch the video, I beg, make una dey share your opinion in the comment section. Give the video thumbs up. Subscribe if you never subscribe. If this is the first time wey you dey watch my channel, wey you dey see my face, I beg, make una subscribe because we dey here for you, gidigba. Na to share updates, things wey dey shele, wey dey happen, you know, everywhere, especially in the country, you know. So that's the reason why we are here. Okay, so guys, make una calm down. Let's enjoy this video together, 'cause me, I get something to talk about. I mean, people wey dey follow me well, I know say after all this thing wey we watch, me, I go talk. I get things wey I wan talk too. And as I dey talk am, no be say I dey give you the final word, say this is how it must be. No. Me, I just dey talk my mind based on opinion. So if you get another thing wey different from the thing wey I go speak for here, make una use the comment section, share your opinion also. You understand? Make we no go too far. Let's watch this video. I dey come.
Èmi ò fọwọ́ sí pé ká rí bandit tó gbébọn lọ́wọ́ ká wá pa àfẹ́ mu láàyè o. Tá a bá fọwọ́ ara, a bá fi ọwọ́ sowọ́pọ̀, ètò ìjínigbé tí wọ́n jí wa gbé yẹn, ó máa dópin pátápátá. Torí pé àwọn tí ń ṣajínigbé yẹn, àwọn bandit yẹn, kì í ṣe pé wọ́n dé, àwọn ọmọ ìlú kan náà ń fún wọn lọ́wọ́, àwọn kan náà ń bá wọn ṣiṣẹ́ pọ̀ tí wọ́n fi ń sọ̀ sí pẹ̀lú sẹ́yìn. Àwa fúnra wa la máa fi mú fúnlẹ̀ láàrin ara wa, á mójútó ra wa fúnra wa, á yẹra wa wò. God bless my brother. Tí a bá yẹra wa wò, tá a dúró tira wa, ọkàn àwọn bàbá wa balẹ̀. Ìgbà tí àwọn bàbá wa náà wà nípò tí àwa wà yìí, kò bàjẹ́ lórí wọn báyìí. Àwọn ọ̀dọ́ kan yẹ ká jẹ́ kó bàjẹ́ lórí wa, kò yẹ ká ṣe bẹ́ẹ̀. Báyìí ká fà àwọn bàbá yìí lọ́kàn balẹ̀ ni àwọn là ń dà wọn láàmú. Gbogbo bandit wọnú ìlú yẹn, a lè kojú wọn fúnra wa. Àwọn bandit yẹn ò fi sìgìdì rárá. Mo fi ọlọ́tọ̀ lẹ́mìí mi búra, wọn ò ní dúró. Tábàjọ fọwọ́sowọ́pọ̀, tábà wọnú bó ti wọn ò ní dúró wà kó kọ́ lọ̀ búra. A lè sá inú ìlú wa fúnra wa tí bandit ò ní dúró rárá. Ok, bóyá ẹnu là ń jà ni, bóyá ló là ń pa yìí. Ok, mo ti dé Kwara nísìn.
Káàbọ̀.
Mo dẹ̀ mọ̀ wípé gbogbo wa ń sìn pátápátá, a ti wà nísìn.
Kùtù lajà rẹ ti ń dẹ́rù bà wọ́n rẹ bí.
Èmi mọ̀ wípé gbogbo èmi ni bàbá, á dé bàbá ńlá, àti bàbá bẹ́ẹ̀. Kì í ṣe pé, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kì í ṣe pé tí ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́,
Ẹ dákẹ́, ẹ dákẹ́, ẹ dákẹ́.
Ẹ fara balẹ̀, ẹ dákun, ọmọ ìyá pariwo. Tí a bá wá sí Kwara State, tí àwa dé baba ńlá, Ọlọ́run gan lè bínú.
Kogi mo yabẹ̀ bọ̀ á tún bẹ̀ dé. Ìyẹn akẹ̀yà ni eléyìí á dé bẹ́ẹ̀, á dé baba ńlá gbogbo bí tí gómìnà wà á dé pátápátá. Yóò sí bẹ́ẹ̀ nìkan àyè dé.
Ó ti dára.
Sá Adékìtì àwọ̀ bẹ̀. Torí pé ilẹ̀ baba wa níbẹ̀. Ẹnìkan kò sì lè dẹ́rù bà wá bẹ̀. Torí pé ìlú baba wa ní àdẹ̀fẹnusẹ́. Tẹ́ ẹ bá ní àfẹnusẹ́ ni tàbá ti ń bọ̀ fóun tó lè wà. Ẹ jọ àwọn tí wọ́n ń bẹ ẹnu gbó, àwọn bàbá wa ní kíní kan bẹ ẹnu gbó, wọ́n ló dún màrú màrú. Kò tí ẹ̀ sí nǹkan kan nínú gbó, kò sí nǹkan kan nínú gbó. Ìbẹ̀rù Ọlọ́run ọba òun ní bẹ ẹnu gbó yẹn. Ṣùgbọ́n àwọn tó ń bẹ ẹnu gbó tó ń dẹ́rù bàbá yẹn, àwọn ò ní bẹ̀rù Ọlọ́run ọba lọ́kàn. Òun náà ṣe ń ṣe bẹ́ẹ̀. Ìbẹ̀rù Ọlọ́run ọba tó ti wà lọ́kàn tiwa yẹn, àti wá jẹ́ kí wọ́n mọ fi kó wa láyà jẹ. But now, àwa náà ṣe tán láti sọ fọlọ́run pé Ọlọ́run, gbogbo àwọn ọ̀tá wa tó wá ń pa àwọn bàbá wa, tó ń jí wọn gbé, tó ń sin yàmà àmà pẹ̀lú wọn, Ọlọ́run bá dojú wọn bólẹ̀.
Àmín àṣẹ.
Ọlọ́run wa ní sọ̀kalẹ̀ wá dojú wọn bólẹ̀ o. Àwa fúnra ara wa ní kẹ́jẹ́ kájọ fọwọ́sowọ́pọ̀ ká fi àwọn bàbá yìí lọ́kàn balẹ̀ o. Gbogbo wọn tí ọwọ́ rẹ̀ ọ̀bá mọ́ lórí ìrìn àjò bandits ní Kwara State, bóyá kọ́ mọ́ sá lọ sí Kogi o. Torí pé ẹnikẹ́ni tí a bá trace, tí a bá bá owó ẹ̀ níbi ètò bandits nípínlẹ̀ Kwara ní gbogbo gómìnà bíbá yìí, á bandits wọn náà ní o. Kí Ọlọ́run ọba kó ràn wá lọ́wọ́, ọba tó ní wá kó ràn wá lọ́wọ́. Bàbá wa tí a fi ṣe olórí security wa, Ìrù Ẹkùn Security Network, Ìrù Ẹkùn, Ìrù Ẹkùn, Ìrù Ẹkùn. Ẹni tó bá mọ ìtumọ̀ ifá Ìrù Ẹkùn kò ní dábàá kó fẹ́ bá wa jà.
Bẹ́ẹ̀ni.
Torí pé ifá Ìrù Ẹkùn, ìlú tó bá ti dá ifá yẹn, àlàáfíà máa ń wà ń bẹ̀ ni, ọrọ̀ máa ń wọ̀lú yẹn ni, owó máa ń wọ̀lú yẹn ni, ìfọ̀kànbalẹ̀ máa ń wọ̀lú yẹn.
Bẹ́ẹ̀ni.
Àwọn bàbá mi dẹ̀ ní ajá ò ní dóko ẹkùn láéláé, ó ṣèwọ̀. Bí ajá àwọn bandits bí ó ṣe wá dóko ẹkùn tiwa, èmi fẹ́ mọ̀. Èmi ẹ̀ nígbàgbọ́ wípé gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ supporter mi lórí Ìrù Ẹkùn ní Kwara State, mo ti fi ọwọ́ gbáyà fáwọn bàbá mi yìí pé ẹ ní dójú tì mí láéláé. Torí pé mo mọ̀ yìí pé ìkẹ́kọ̀ọ́ ní lóògùn kọ́mọ́ bọ̀ ọ̀run yín láéláé. Ẹ bá ti ń lọ rí ẹ mọ̀ bọ̀ rí ni. Ìpè ìkẹjọ lọ́nà. Èmi ò fọwọ́ sí pé kárí bandit tó gbébọn lọ́wọ́ káwá pa àfẹ́ mu láàyè o. Mi ò sí lórí wọn. Bandit tí ẹjọ́ Bandit fúlà, anybody tó bá jẹ́ ẹ mọ̀ gbọ́ o.
Ẹgbẹ́ ẹgbẹ́.
Sẹ́wọ̀n yìí pé wọ́n sọ yìí pé Sunday kò ń bọ̀ Kwara. Fúlà bá Fúlàní jà, irọ́ irọ́, ẹ má sì mí gbọ́ o. Fúlàní tó bá ń gbé lùlù ẹ̀ tó ń ṣiṣẹ́ jẹ́jẹ́, kò sí tọ́kàn wá pẹ̀lú ẹ o. Ọmọ Nàìjíríà jọ ni wá o. Ẹ má jà sí bẹ́ẹ̀ o. Wọ́n sọ pé mo jẹ́ ọmọ security Ìrù Ẹkùn, ọmọlọba Fúlàní tí ń ṣiṣẹ́ ẹ̀ lọ jẹ́jẹ́ jà o. Tọ́ bá ṣe yẹn, bọ́lọ́pàá bá pè ọ́, kì í ní dá sí o. Bí DSS bá pè ọ́, kì í ní dá sí o. Ṣùgbọ́n anybody tí ó bá gbé ìbọn lọ́wọ́, tá a bá pàdé ẹnu gbó, àgbà. Ohun tó bá ti lè mú ẹ gbé ìbọn wọnú ìlú wa wá, tẹ́lẹ̀ sàrà ìlú wa, tó kìí ṣe vigilante ìlú wa, tẹ́ẹ̀ ṣe ọdẹ ìbílẹ̀ ìlú wa, tí ẹ ṣe bí tó wá gbé ìbọn wọnú ìlú wa, criminal ni ọ́. Àní gbàbọn lọ́wọ́ ẹ, a máa clear ẹ ni. Òkú ni eléyìí, mo dúpẹ́ lọ́wọ́ lẹ́ẹ̀kan sí, mo dúpẹ́ lọ́wọ́ àwọn PGN wa, pàápàá jùlọ olórí PGN wa ní ìpínlẹ̀ Kwara. Ọlọ́run níjọ́ bàjẹ́ fún yín, ẹ mọ̀ mọ́ sí ni, ẹ mọ̀ lọ rí, ẹ mọ̀ bọ̀ rí, ẹ ní parẹ́ láéláé. Gbogbo àwọn ọmọ tẹ bá ti ń kó lọ, wọ́n mọ̀ bọ̀ láyọ̀. Àwọn bàbá mi ní gbogbo ọmọ tákàrà bá kó lọ sínú epo, òun ni mọ̀ ń kó bọ̀. Ìdí ni wípé àkàrà ó jára ẹ̀, àkàrà jára ẹ̀. Tí ẹ bá bu àkàrà sínú epo, yóò mọ wá ọ̀nà láti wá gbogbo àwọn ọmọ rẹ̀ mọ́ra. Èyí tó bá kù bẹ́ẹ̀, á fi ìwàkà àìwà bọ́ta ni.
Bẹ́ẹ̀ni.
Torí pé yọmọ ta sí, yọmọ ta òróró yẹn débi pé ẹ mọ yọ mí lẹ̀ sọ. Ọlọ́run ní jẹ́ káwọn ọmọ kú mọ́ yín lọ́wọ́, ẹ̀ ní jábọ́ láéláé. Ìgbà tí à ń bọ̀ lẹ́ẹ̀kan, Ìkan nínú àwọn ọmọ wa kan ó l'accident lórí ọ̀kadà. Ó dẹ̀ ṣe léṣe. Bàbá, ẹ̀yin bàbá mi, ìgbà tá à ń bọ̀ tẹ́ni àwọn ọmọ tẹ́ni kí wọ́n á pàdé mi. Ọlọ́kadà kan náà àwọn ọmọ yẹn ó ṣubú lulẹ̀, ó dẹ̀ ṣe léṣe gan, ó pọ̀ gan. Mo fẹ́ kẹ́ bá mi mójútó, kẹ́ bá mi ṣiṣẹ́ lé lórí. Ẹ dákun bàbá, Ọlọ́run ìjọba jẹ́ fún yín.
Àṣẹ.
Ó ṣe léṣe gan ni o.
Red Lion, Red Lion.
Mi gbọ́mọ yẹn.
Red Lion.
Ó ṣe léṣe gan ni, ó lè kó kẹ́lẹ́sẹ̀ gan bàbá. Tọlọ́kadà yẹn ó gbé ṣubú, onímọ́tò gan ó tún kọlù, ó tún gorí ẹsẹ̀ lọ. Ó pọ̀ gan, Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́ fún yín. Mo fi àsìkò mo fi dúpẹ́ lọ́wọ́ yín bàbá mi, ẹ̀yin màmá mi. Ẹ má dúpẹ́, ẹ má bínú wípé mo pẹ́ débi báyìí. Ṣé mo pé Ìbàdàn ni mo ti gbéra? Bàbá rẹ̀ ń bọ̀ lójú ọ̀nà, ọ̀nà yẹn ò wá òkè dáadáa. Kọ́lọ̀ ọba tó láyé kó bá fi agbára bàbá Tinubu ká gbogbo ojú ọ̀nà yẹn. Wọ́n ṣe ń ṣe é bọ̀ díẹ̀ díẹ̀ yẹn. Tí ẹ bá wo gbogbo ọ̀nà tí bàbá Tinubu ń ṣe ń ṣe, wọ́n cast irin sójú títì ni, wọ́n wá da concrete lé. Ọlọ́run ọba tó ní wọ́n yóò bá mi concrete gbogbo àwọn ọ̀tá wọn pa pátápátá. Àlùbáríkà ọ̀tọ̀ lọ́jọ́ èní. Gbogbo ẹni tí ọba dẹ̀ fẹ́ join Ìrù Ẹkùn Security Network, voluntary ni wa gbowó. Ṣùgbọ́n ìjọba fi ń dá mi lójú pé yóò já sówó, yóò sì já sọ́lá, wọ́n fún wa ní mọ́tò, wọ́n fún wa ní gbogbo nǹkan tí a mọ̀ lò. Gómìnà Kwara mọ̀ pé bàbá wa Bọ́lá Ahmed Tinubu, òun ló pàṣẹ Ìrù Ẹkùn fún wa àdáṣe. Gómìnà mọ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kọmíṣánná pólísì mọ̀ yìí pé bàbá mi Bọ́lá Ahmed Tinubu ló fún wa ní Ìrù Ẹkùn láti fi ṣe security fún àwọn family wa.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n gbogbo tẹ bá fẹ́ ṣe, ẹ máa fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ọlọ́pàá ni o. Tẹ bá rí nǹkan, bàbá wa tẹjọ́ lórí wa ń bí, bàbá onígbìn, bàbá òkè onígbìn. Èyí tí ẹ bá rí pé agbára yóò ká, ẹ pọ ọlọ́pàá sí ni o. Tí ẹ bá fura sí bandit kan tẹ rò pé eléyìí ìrìn ẹsẹ̀ rẹ̀ mọ́, tẹ́ ẹ bá bọ̀ lọ́wọ́ ẹ̀, tẹ́ ẹ bá nǹkan ìjà lọ́wọ́ ẹ̀, ẹ mú fọlọ́pàá. Ṣé nǹkan tí mo sọ yé dáadáa bàbá? Ẹ mú fọlọ́pàá ni o. Ẹ mọ́ ṣèdájọ́ ẹ̀ fúnra yín. Ṣùgbọ́n ìtẹ́ bá ti bá bọ̀ lọ́wọ́ ẹ̀, ẹ mọ́ waste time.
So in everything wey Sunday Igboho talk for here, the thing wey I pick from everything, or one of the things wey I pick from here, is that we need to unite together in this country. We need to unite together. Now, he mentioned something that he is not in support, you know, for he's not in support, you know, for arresting, I mean, arresting bandits wey you know say na bandit be this, wey you see for bush that carry gun, and for you to now arrest. He say he no dey support that thing. That na kpai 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 thing wey you go do justice for the person immediately. Say you want to now carry the bandits. Say you want to give the bandits one second chance like that. He say, you know, he no dey support that o, na kpai kpai straight, and everybody should dey, you know, in unity, should unite together. Say na unity go help us for this country. My country people, see, wetin I go talk for this matter be say Oloye Sunday Igboho dey try for real. Only if we want to, you know, we want to lie, or maybe because we no just like the man at all. The guy dey try for real. And the reason wey I go talk say the guy dey try be say, na, I mean, we get many people wey suppose dey in charge of this kind thing. Say, okay, we no want bad thing to happen to anyone in the country. But they no fit do am because, you know, they wan chop money. I no dey mention anybody's name, abeg. And if you wan reason am say na one person I dey talk, abeg, na your own cup of tea. They no reason, they no dey think twice. If they give them money now, say, okay, no do it, no do anything about it, forget your people. They will just forget it like that. See, there's difference between, because me, I'm not supporting at all or saying that maybe they didn't give anybody money, because some people will be saying that this person wey you dey defend now, Sunday Igboho, who tell you say you no dey collect money from federal government? It's good wey even if he's collecting money from federal government, it is fine. But we dey see level now, we dey see results now. No be say you dey collect money and we no dey see anything. You no understand? Collect. That's why some people, even VDM dey talk am say it's not about government dey chop chop money.
It's about, I mean, if you dey chop money, let's see results. Let's see say the life of the people in the country are safe. You understand my point now? It's not about, you know, chop, they give them money, na kini kan, but we dey see result. Abi we no dey see? We dey see am. VDM also try, for real. I mean, just come look at the way they do the protest. Peaceful protest o. Now the government hear us very well. Use every instrument wey dem get. Iru Ekun enter, all the security agency enter, and they secure those people wey dey for Oyo, Old Oyo National Park. And everybody dey happy now, say, "Thank God." And if you notice, kidnapping, anything, riot, banditry don reduce for the country. And no be say na juju be this. Na we, na we, na we, the people of the country, na we rise up and we make this thing happen. So we can do it again. For us to do it like that, you know, that's why people are saying that if we have, like, let's say, 10 or maybe 20 of Very Dark Man, Nigeria will be great. Yeah, Nigeria is great already. But what we are trying to say is that if we have this kind of people wey get the country for mind and they are ready to use everything wey they get, they get the energy, courage. I mean, look at VDM. I don't know where the energy dey come from o. And I don't know how the guy just come from somewhere, from nowhere. Let me put it that way, because people don't know him before. The guy just come like that, just change the whole game, the politics, the government, and everybody just dey love am. Ratels everywhere. I mean, there is nobody wey no love this man. Even if you are not Ratel, you shall love him because the youth dey wise up. We get a spokesman, a spokesperson that can speak the mind of the people, that also have this kind of influence with this security agency. You see wetin the man dey do for, I mean, recently now. You see the thing wey he dey do. So na unity we need o for this country. For real. We need to unite together and we need to understand that we can't just leave the security agency alone to do this job. We need to support them. We need to support them. So that's why I know that's why I dey talk about the people that are, you know, trying to see what Sunday Igboho is doing as, how will I put it now? Say, as scripted, or maybe e dey play. Some people dey call am Amala United. I be wetin I call am when I start this video sef. They just dey call am names upon names like that. I mean, this guy dey do things. Abeg, let's leave them alone. If you feel say the thing wey they do, no, you no like am, maybe because one or two, you know, you dey reason am based on levels, you don see one or two. I mean, you too start your own and, you know, I mean, start it. Let us see wetin you fit do. So let us see wetin you fit do. It's all about the common goal to ensure security in the country. You understand? To ensure that there is peace, harmony, everything dey go well. Eh? Oga, abeg. Everybody go dey alright one day o. Abeg, Olóyè Sunday Igboho, máa báṣẹ́ ẹ lọ, you know, continue your job. You dey do wonder. You like, I wan say you dey do wonders, don't mind me. But I mean, this man dey try. Eh? Let's cut him his onions, abeg. Eh? The guy dey do his job. So, wetin you think about the kpai kpai thing wey him talk? Say if you see any bandit for bush, him dey instruct the people wey dey Kwara. And I believe say that's the instruction wey dey give them for every state for Southwest. Say if you see any bandit for bush, no give this bandit second chance. Unto say you see gun for the hand, abeg, make you kpai kpai am ni straight up. Wetin you think about this matter? Because people don dey talk am o, say if you see any, just do the justice for the person straight up. Wetin una think?
Abeg, make una use the comment section to share your opinion. And like I used to say, we are here to share updates. If we get any news wey you suppose hear, na we get, we dey for you gallant here. We go give you updates straight up. You understand? So wetin una go do now to support us be say una go subscribe to my channel, to our channel. Eh? You know, give this video thumbs up and make una spread am, share to friends and family. Make dem know say, you know, things dey sup for this country. But then everybody go dey alright. You know, see you in the next one. Ire la máa rí and ire ìbànújẹ́ láṣẹ Èdùmàrè.